Aláròye máa wí o.
Àwọn agbésùnmọ̀mí sọ̀rọ̀ nípìnlẹ̀ Ọ̀yọ́, wọ́n yìnbọn pa ìyàwó ilé, wọ́n lu wábiwọ́sí sọ́kọ lára. Àti ọba àti ìjòyè tó fi mọ́ àwọn ọ̀tọ̀kùlú ìlú Báàsì níjọba ìbílẹ̀ Àtisbo ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n wà nínú ọ̀fọ̀ báyìí pẹ̀lú bí àwọn agbésùnmọ̀mí ṣe yìnbọn pa ìyàwó ilé kan tí wọ́n sì ṣe ọkọ rẹ̀ pàápàá bí ọṣẹ ṣe ṣojú. Ní nǹkan bíi aago 11:30 alẹ́ ọjọ́ Àìkú Sannde, ọjọ́ 16 oṣù kẹjọ ọdún 2026 yìí níṣẹ̀lẹ̀ ọ̀hún wáyé nígbà tí àwọn ẹrú ikú náà lọ́ọ́ ká ìdílé ọkùnrin àgbẹ̀ kan tó ń jẹ́ Alhaji Saleh Seidu mọ́lẹ̀ rẹ̀. Mẹ́ta ni wọ́n pe àwọn afurasí ajínigbé ọ̀hún tí wọ́n dìhámọ́ra pẹ̀lú ìbọn. Ẹ̀yìnkùlé ni wọ́n gbà wọlé ní ìdàrúdàpọ̀ bá bá àwọn olùgbé ilé náà níbi tí gbogbo wọn ti ń gbìyànjú láti sá àsálà fún ẹ̀mí wọn. Gẹ́gẹ́ bàlàròyé ṣe gbọ́, méjì nínú àwọn àlejò ọ̀ràn yìí ni wọ́n gba ẹ̀yìnkùlé wọlé nígbà tí ẹnì kẹta wọn gẹ̀gùn sí ẹnu ọ̀nà àbáwọlé níwájú ìta. Akitiyan baálé ilé yìí láti sá àsálà fún ẹ̀mí ẹ̀ ló jẹ́ kí àwọn jagunlabi dojú ìjà kọ ọ́ lójú méjèèjì, wọ́n sì bẹ̀rẹ̀ sí í lu ọkùnrin ẹni ọdún 46 46 náà bí ẹni lu ewúrẹ́ tó fi oúnjẹ ààwẹ̀ jẹ. Lásìkò yìí, gbogbo ìyàwó àtàwọn ọmọ ọkùnrin ọmọ bíbí ìpínlẹ̀ Niger tó fi ìlú Báàsì ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ṣebùgbé yìí ti ń wá ọ̀nà láti sá àsálà fún ẹ̀mí wọn. Níkẹyìn, ọ̀kan nínú àwọn ìyàwó bàbá náà rí ilẹ̀kùn àbáwọlé sí, ṣùgbọ́n bó ṣe jáde síta báyìí, ẹnu ikú tààrà ló bọ́ sí. Èyí tó lúgọ síta nínú àwọn àlejò ọ̀ràn náà kò bẹ́sùbẹ̀gbà tó fi yìnbọn fún un. Ìbọn tí wọ́n yìn pa ìyàwó Aláàjì yìí ló kó àìrójú bá àwọn pàápàá tí wọn kò fi dúró gbé Aláàjì tí wọ́n wáá jí gbé mọ́. Lẹ́yìn tí wọ́n lọ tán làwọn aládùúgbò tó ní ìgboyà láti jáde síta, tí wọ́n sì gbé bàbá onílé náà lọ sílé ìwòsàn aládàáni kan èyí tó wà nínú ìlú ọ̀hún fún ìtọ́jú. Ọ̀kan nínú àwọn ọmọkùnrin bàbá onílé yìí, Shuaibu Saleh, fìdí ẹ̀ múlẹ̀ pé mẹ́ta làwọn afurasí ajínigbé náà, Fúlàní ni wọ́n, àti pé ńṣe ni wọ́n dìhámọ́ra pẹ̀lú ìbọn alágbára. Ó ní wọ́n ti yìnbọn pa ìyá mi, bákan náà ni wọ́n ṣe bàbá mi léṣe kí wọ́n tóó lọ nígbà tí wọ́n pa ìyá mi tán. Nígbà tó ń sọ̀rọ̀ lórúkọ ọba ìlú náà, Ọba Sunday Azeez Babàtúndé tí í ṣe Oníbàásì ti ìlú Báàsì, Ọmọọba Tajudeen Ashafa, ìyẹn alága ìgbìmọ̀ ìdàgbàsókè ìlú náà, ṣàpèjúwe ìṣẹ̀lẹ̀ yìí gẹ́gẹ́ bí èyí tó ba gbogbo ará ìlú ọ̀hún lọ́kàn jẹ́. Ó ní kábíyèsí àti ìgbìmọ̀ rẹ̀ ti ń foríkorí láti túbọ̀ so okùn ètò ààbò ìlú náà lé daindain sí i láti dènà irú ìṣẹ̀lẹ̀ yìí lọ́jọ́ iwájú. Àárọ̀ ọjọ́ Ajé Monde, ọjọ́ 17 oṣù yìí ni wọ́n sìnkú ìyàwó Alhaji Seidu nígbà tí ọkọ rẹ̀ ṣì wà níléèwòsàn níbi tó ti ń gba ìtọ́jú lọ́wọ́. Ọ̀làwálẹ̀ Ajáò ló ṣàkójọ ìròyìn yìí fún Aláròye. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.